Èmi náà ń pè ní Sẹ́lẹ̀kẹ̀.
Ṣé ẹ popular tó bẹ́ẹ̀?
Ah, Sẹ́lẹ̀kẹ̀ kan. Gbogbo àdúgbò yìí kan ni.
Ó yá, sọ pé ṣíbòbò ṣíbòtì ṣíbòtì ṣíbòbò orí aládìsá o, gbogbo ayé ló máa jó. Ṣíbòbò ṣíbòtì ṣíbòtì ṣíbòtì.
Obìnrin abo òbírí.
Ìyàwó ẹ̀ complain pé ó máa ń gbé obìnrin wálé sódà fún ọkùnrin.
Bàbá mi gángan ti gbé àlè wálé rí. Ah, tí ìyá mi sì dé lórí matrimonial bed. Ó sùn lẹ́lẹ̀.
Kí ni nǹkan tó fẹ́?
How dare you?
How dare you too? Níbo ló ti rí proper fraction yìí? 30/1, tó fẹ́ para ẹ̀ ló fẹ́ sọ fún kéjì ara ẹ̀.
Ìyàwó yóò láìkì yẹn ilẹ̀ kan láìkì wọ́n tẹ̀ ń jà kan. Ìgbà wọn wà lórí wọn kò sépè tí wọ́n gbé yín sẹ́wọ́n. Wọ́n ní kò ní dá ọkọ̀ àwọn. Ọkọ̀ àwọn pé ikùn rẹ̀ tó
Onímọ́tò má sọ wọ́lẹ̀ tí bá ní kó kébù lọ.
Tí àtọ̀ mi bá sùn, inú mi á máa dùn, máa máa jáde bí ọlọ́pẹ́ every Sunday pé Olúwa o ṣeun tó o bá àtọ̀ mi jẹ́.
Ẹ ti pẹ́ nínú òwò nàbí yìí o.
Ṣó gbádùn?
Nǹkan ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Wọ́n ń pe ẹnìkan ní Sàṣàkà.
Olúwa ṣeun.
Ṣeun fún kí ni?
Tọmọ yẹn bá lọ jẹ́ Iyemọja àbí ó kàn lọ jẹ́ snake girl tó sá ẹ pamọ́ hòtẹ́ẹ̀lì, níbo la fẹ́ máa wá ẹ̀?
Ọmọ snake kankan máa yọjú sí mi. Tó bá jẹ́ snake, snake lèmi náà. Tó bá sàn mí, máa sàn yẹn padà.
Ikú OPO tó fẹ́ kú yẹn, wà wá kú lọ́sàn-án yìí. Bó ṣe ń ṣe doggy fún mi, wàá ṣe scissors fún mi, oríṣiríṣi style. Èmi gan tí wàá dúró sórí ẹ̀, máa ṣe reverse cowgirl fún ẹ. Ó yá, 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 yá. Kọ́lé ní.
Ó ti lè.
Coming soon on Premium TV.
Adekaz